Níbo ni Barry Showkey wà ń sìn náà lágbolé orin?
Èmi bí yín ni.
Àwa gangan, èmi gangan, èmi gangan ni Fújì tí gbogbo wọn ń jọba lé lórí. Ọ̀gbẹ́ni Fújì fúnra ẹ̀ làkànjí Adéwálé. Gangan ní Fújì tí wọ́n ń sọ tán lè sọ tán, tí wọ́n dẹ̀ máa máa kọ́ lọ táyé ò dẹ̀ fi parẹ́ o. Torí bàbá mi fara gbolẹ̀ fọlọ́hún tí gbogbo wọn ń kó fà tí wọn ò ṣiṣẹ́ fún. So tí Barrister bá wà láyé, tí Barrister ò sí láyé, right? Fújì tí máa tún ju bó ṣe wà yìí lọ. Àkànjí Adé Ọ̀ṣídìí mi, Adéwálé ọmọ Balógun, Adéyìnmí kámi Àyìndé Baruzati, bàbá Àkànjí Bàrí Ṣókì, Bàrí Ṣókì Adéwálé, Àkànjí ọmọ Báṣọ̀run, Adéyìnmí ká ọmọ Báṣọ̀run, àwọn ọmọ Báṣọ̀run àgbàlagbà òye lọ́lọ́lọ́hún ìgbà ń boríṣẹ́ kún àmì.
Bàbá, 15 years tí Alhaji Sikiru Ayinde Barrister, Ọlọ́ládé ọmọ yahoo ológun, tó ti tẹ́rí gbaṣọ, 15 years, ha! Kí ló sọnù? Kí lẹ pàdánù lọ́dọ̀ tí nǹkan lọ́dọ̀ Barry Showkey? Kí lẹ miss gan?
Mo pàdánù nǹkan tó pọ̀, mo pàdánù nǹkan tó pọ̀. Ẹ mọ̀ pé téèyàn bá lóbi, tí ó bá róbi ẹ̀ mọ̀, ó lágbára gan. Ọlọ́rọ̀ mi ni, ọ̀rẹ́ mi ni, pàdí mi ni to the core ni bàbá mi. But tí ó bá ti ó lójú èèyàn téèyàn lè fọ̀rọ̀ lọ pé, "Oh, this is what is going on with me." Àná ẹbí burú gan. Nígbà tí ẹni tó ní nǹkan bá wà láyé, kò sẹ́nì kankan. Mo dẹ̀ wá tún jẹ́ èèyàn kan tó jẹ́ pé bàbá ẹ̀ gbé sórí gan. So kọ́lọ́n kó ṣàánú wa. I know I lose a lot of things though, but God will always be with me. That's it. And it always be with me in spirit. So that's it.
A ti ń gbọ́ lẹ́nu àwọn tí wọ́n jẹ́ fans, a ti ń gbọ́ òrùn náà látọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí pé, ah, 15 years tí Barrister ti lọ yìí o, wọ́n fẹ́ ṣe nǹkan tí tó lápẹẹrẹ. Ṣé nǹkan kan tiẹ̀ ń bọ̀? Kí ni ẹ̀ ń pò papọ̀? Kí lẹbí fẹ́ ṣe? Kí ni Barry gan fẹ́ ṣe fún rẹ̀ lọ́tọ̀ láti fi celebrate Barry?
When it comes to aspect of ẹbí, èmi ò mọ nǹkan kan pa yẹn. Èmi máa ń ṣe nǹkan tèmi personally fún bàbá mi, even kó tó dọ̀rọ̀ pé ẹbí fẹ́ ṣe gbá, ẹbí ń ṣàwo. I know what I did every time because ẹni tó jẹ mí lógún gan ni ní tí mo gbé dání, ara ẹ̀ ni mo ti mú tí ò dẹ̀ ṣe ní bàjẹ́. Sòrèkóòrè lèmi ń ṣe nǹkan fún, apart pé ẹbí fẹ́ ṣe together stuff fún. So bọ́rọ̀ yẹn ṣe rí nìyẹn.
Then Fuji, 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 15 years after tí ẹni tó jẹ́ creator ẹ̀gbọ́n tí ò sí mọ́, ṣé ẹ rò pé ṣé Fuji ń tẹ̀síwájú àbí àbó níbi kan tó ti yingin lọ́dọ̀ tí?
Àyìndé Ògún ọmọ Báṣọ̀run, òkè túlù igbó ọ̀sà àbàrí, ọmọ agbóhùnwájú ológun, ọmọkọrú wọn kì í kọ́gun ọ̀sà àbàrí ò gbọ́dọ̀ kọjá. Èyí tí ò bá kọ́gun màrímàṣó tó o bá ṣàmì ní gẹ́gẹ́ mọ́fídé ẹgbẹ̀jọ kọ ṣiṣẹ́ báyìí ṣẹ́ máa ṣe ẹgbẹ̀rúndínlógún lọ́mọ yahoo ṣe ń dògbò ọkọ̀ ọmọ òkè kan òkè kan. Àyìndé Ògún ọmọ Báṣọ̀run, turning point ni. When they are talking about Fuji music in Nigeria, in everywhere in the world, that's the only indigenous music we have in Nigeria. In Africa, Barrister is a turning point. Whether you like it or not, o bá máa fi yín kọrin, o bá máa sọ pé ìwọ kan kinní kan ní ẹ, igbá kan ní ẹ, gbogbo tó fẹ́ kọ láyé ẹ ní Barrister ti kọ.
Ní Fuji.
When they are talking about music, ní Fuji music, indigenous music wà ní Fuji. So gbogbo tí anybody bá wù kó fẹ́ kọ orúkọ.
Anybody ò bá wù kó gbéra ẹ̀, òun ni lágbájá, òun ni tàmẹ̀dùn làkàṣègbè. Barrister ti kọ gbogbo ohun tó fẹ́ kọ, kò sí nǹkan tó ní ìmọ̀. Barrister is a turning point so everybody have to go back to orísun ẹni wàá máa mú jáde. Àwọn kan máa ń ní ẹ Barrister, orin Isaac ló ń kọ orin kìíní kan, but he modified it, he make it in different way, right? Kò sí nǹkan tá a fẹ́ fi Barrister wé. Kò dẹ̀ sóní fújì kankan tó fẹ́ sọ pé òun dàbí Barrister, àfi tá a bá ń tanra wa jẹ lókù.
Ẹ̀yin tẹ́ wá jọ ọmọ tẹ́ ń kọrin bíi Barrister ńkọ́? Ṣé ẹ̀yin ò dàbí Barrister ni?
Ah, mò ń gbìyànjú tọ́lọ́run ní kí n lè ṣe ni, inú ẹ̀jẹ̀ ló wà. I will try my best to get to where I have to. Bàbá ẹ, téèyàn bá bímọ, èèyàn máa ń gbàdúrà kọ́ mọ̀ èèyàn kó júyàn lọ náà ni. But I ma try best wa ni. In America, no artist like Michael Jackson, whether we like it or not.
Even in death, tí ò sí mọ́ igan.
Tí ò sí mọ́. If Barrister is alive, Fuji music is going to be in another level. But we were somebody that ọmọ ẹ̀ tó wá jẹ́ pé òun gangan ló ń ṣe nígbà tẹ́ ń fún lọ́rùn lọ́tún lọ́sì, ọ̀ fún ní space. A lot of idea pọ̀ téèyàn lè throw. So ilé ayé yìí ó rí bákan, but téèyàn kan bá lóun mọ orin kọ, òun mọ kíní kan ṣe, kò sórin kankan tó fẹ́ kọ tí Barrister ò tí kọ.
Bàbá, nínú àwọn orin tí a wá ń sọ yìí, èwo ni ẹ̀yin gan lẹ gbádùn jù, jẹ́ pé tẹ rántí ẹ̀ tẹ máa ń kọ dáadáa nínú orin Barrister? Èwo lẹ gbádùn jù tẹ máa ń kọ?
Wàláì, kò sí ní tí mi kì í gbádùn.
Ẹ fún mi nìkan sí ẹ dákun, àwọn èmi fẹ́ gbọ́ nílé ẹ kọ̀ọ̀kan pẹ̀lú ohùn yẹn.
Sùúrù lérè púpọ̀, gẹ́gẹ́ bí òwe àgbà lọ́jọ́ sí, tó bá sọ pé omi ní òṣèjà jiná. Àìní sùúrù ìnàkí ló jẹ́ kí ìnàkí ó dẹ̀ràn kò ní gbòòjàre. Ìyẹn ọ̀tọ̀. Barrister ní àdís tó pọ̀ gan-an, ó ti pọ̀ jù. Téèyàn máa sọ pé eléyìí ni mo fẹ́ pick, eléyìí mo fẹ́ pick. Mo ń jáde lọ lé ní o Elédùmarè láti lọ ṣiṣẹ́ òòjọ́ mi, ọlọ́ńdà kò ṣàmọ̀nà mi o. Inú ẹ̀ náà ni àsìkò ní o, ayé lè àsìkò ní, àsìkò ní gbogbo nǹkan. Bí ọwọ́ agogo ló ń yí o, tó báyà sọ́dọ̀ ẹ kó sáré gbà mú kó yá mú lòkìá, kò dúró dẹ́ni kankan yé, àsìkò tiwa ò ní ìfòwá o. Barrister have a lot of stuff tó pọ̀ téèyàn lè sọ pé eléyìí ló lè pick, eléyìí ló fẹ́ ṣe kíní kan. So ó pọ̀ gan.
Tá bá ní láàrin ọdún 15 yẹn, ká ní pé bí Barrister bá wà ní, níbo ni Barrister bá wà?
Tó bá jẹ́ pé Barrister wà.
Ó sì wà dì sí, níbo ni Barrister bá wà nínú orin, lágboolé orin?
Níbo ni Barrister wà nísìnyí náà lágboolé orin?
Èmi bí yín ni.
Àwa gangan, èmi gangan, èmi gangan ni fújì tí gbogbo wọn ń jọba lé lórí. Ọ̀gbẹ́ni fújì fúnra ẹ̀ làkànjẹ Adéwálé. Gangan ní fújì tí wọ́n ń sọ tán lè sọ tán, tí wọ́n dẹ̀ máa máa kọ́ lọ táyé ò dẹ̀ fi parẹ́ o. Torí bàbá mi fara gbolẹ̀ fọlọ́hún tí gbogbo wọn ń kó fà tí wọn ò ṣiṣẹ́ fún. So tí Barrister bá wà láyé, tí Barrister ò sí láyé, right, fújì tí máa tún ju bó ṣe wà yìí lọ. That's just it.
Ṣùgbọ́n àwọn tí wọ́n ń rólé náà lónìí, àwọn tó ń rólé lónìí, tá bá ti mú Alhaji Kollington Àyìnlá, General Kollington Àyìnlá, tá mú Alhaji Wasiu Àyìndé, K1 the Ultimate, tá wá lọ, tá lọ bẹ́ẹ̀, àmọ́ àwọn Ṣínà Àkànní, Déwálé Àyùbá, Òbésèré, Pàṣúmà, Òṣùpá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Súlè Àdìó Àlàó, tó fi dórí gbogbo yín náà báyìí. Àwọn yẹn náà ń kọ́, kí lè fẹ́ sọ ń pa wọn? Ṣé ìgbìyànjú wọn ò tó ní àìbò ni tá bá sọ nípa orin fújì lẹ́nìí?
Oníkálukú ń gbìyànjú títí wọn náà ni.
Turning point, everybody is going to come back to the zone, to the house pé, "Oh, this is my turning point."
Ṣé ní Fuji Chamber nísọlọ?
Eh?
Mo ní ṣé ní Fuji Chamber nísọlọ àbí ń bo ló fẹ́ lọ?
Kò tó dé Fuji Chamber, kò dìgbà tó bá dé Fuji Chamber, tó bá ti ń gbórin Barrister, tẹ bá rí wọn lórí kó sọ̀rọ̀ tá a fi láti parọ́. Go and be listening to every one of them. Orin Barrister náà máa bounce to lágbára Ọlọ́run.
Àwọn à ń bú ni à ń búyàn ẹni eléyìí, àárín generation tí nìkan wá sí àwọn tó ń finú jà, tó ń fọkàn jà, tí kì í ṣe pé òwò lásán. Gẹ́gẹ́ bí one of the stakeholders, kí wàá ní ọ̀nà àbáyọ tí ariwo lọ́tún, ìbòsí lọ́sì, tá a fi wálẹ̀ yányán lágboolé Fuji?
Kò sí nǹkan kan tí anybody fẹ́ ṣe sí yẹn, àfi kí Síkírù Àyìndé Balógun ọmọ Báṣọ̀run kó dìde níbi tó wà, kó kó sí wọn nínú fúnra ẹ̀, because àwọn eléyìí wọ́n ti mú iṣẹ́ yìí ní ogun. If you call K1, is the only one we can call. Bàbá wa ti dàgbà.
Kollington Àyìnlá.
Àgbàlagbà làlájì kan ní kù. Bẹ́ẹ̀ ni, wọ́n ti dàgbà, a lè máa dà wọ́n láàmú mọ́ pé ẹ wá dá sí báyìí, ẹ wá dá sí gbá. K1 fúnra ẹ̀, he knows gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, but I know kind of the person I know that K1 will never have interest pé kí ni gbogbo eléyìí lójoojúmọ́. So kò sí nǹkan tá a fẹ́ ṣe sí. Ọlọ́run àti ìṣẹ̀dá ẹni tó ní fújì á kó sí wọn nínú. Tó bá ti kó sí wọn nú, fine. Tó ẹni bẹ́ẹ̀ ní anybody bá ríra ẹ̀ bí Ọlọ́run nídìí iṣẹ́ fújì, ó ń tọra ẹ̀ ní o. Ó lè ríra ẹ̀ bí Ọlọ́run kankan. Tó o bá ṣe ẹ, ìwọ ló ní kinní kan jù, èmi ni mo ní gbá kan jù, ó ń tanra ẹ̀ ní o. Wàláì, kò sí artist kankan tó lè dàbí Barrister láyé. Bóyá jẹnẹrẹ, bóyá gbọdún míì tá a bá wá o, èmi ò fẹ́ wọn bẹ́ẹ̀ nìyẹn ṣe mo rí kan o. Kò ṣe pé bóyá mo jọ́ mọ Barrister o. Kò sí gbogbo ohun tó ní kálukú wa fẹ́ kọ mọ́ tí Barrister ò tí ì fi kọrin rí. Ṣé sùúrù ni? Ṣé ìwà ni? Ṣé family planning ni? Nǹkan tí gbogbo yín náà mọ̀ ni, so mi ní láti máa lọ síbẹ̀ mọ́. But bí a ṣe máa máa gbé iṣẹ́ ìlárugẹ ju bó ṣe wà lọ ní ká ṣiṣẹ́ lé lórí. How many Fuji musicians have they called for Grammy Award? No. Angelique Kidjo Kútọ́nù ni ìyá yẹn, 20 years till now ló ń gba Grammy Award. Onífújì kankan ò ní ro wọn ò rórí débẹ̀ o right now. But oh, let's work on this. Which is, we have a lot of talented Fuji musicians tó jẹ́ little things báyìí ló kàn máa ṣe. Burna Boy gba Grammy, Wizkid gba Grammy. Ẹ rórí lọ gbogbo bẹ̀ yẹn, gbogbo ibi tẹ́ ẹ máa máa jà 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 lójoojúmọ́, tẹ́nìkan bá ṣe kíní kan kẹ́ máa bu, kẹ́ máa ṣe kíní kan lójoojúmọ́ lẹ́yìn ṣe. So Fuji ò lè bàjẹ́ láéláé torí Barrister fara ṣiṣẹ́ lórí ẹ̀ gan-an tó pọ̀. Dàbá kò lè bàjẹ́ o. Ẹni tó bá fẹ́ bàjẹ́ lọ́lọ́run máa bàjẹ́. That's just it.
So ká wá fẹ́lẹ̀ ká wá fi ṣe lọ́sà. So 15 years Barrister, ẹni pé ojoojúmọ́ ni ẹ̀yin ṣe sàárà ẹ̀ nítẹ̀yìn, ṣùgbọ́n kinní kan táwọn èèyàn á fi gbá Barrister náà, ó ṣe record yìí, ó ṣe ńlá kan ṣe, ǹjẹ́ ó tiẹ̀ wà lọ́nà?
Mo ń kó sẹ́kọ̀ọ́ pọ̀ bọ̀, ó di next year kó tó jáde.
Ó di next year, ok.
Lágbára Ọlọ́run.
Ok, ṣé wàá fún mi, ṣé fún mi kínkínní ń bẹ̀, kí n tiẹ̀ kí n mú pa, kí n mú pọ́n lálẹ́ lọ́lẹ́ yìí?
Wáyé tẹ́ ẹ tó lè báyìí.
Kí n lá díẹ̀ ń bẹ̀.
Wáyé tẹ́ ẹ tó lè. Wáyé tẹ́ ẹ gba kínkínní rẹ̀.
Àbí káwọn èèyàn mi tó ń wò mí náà ni, tó ń wò wá kán lè gbádùn ẹ̀ ńlé ni.
Ọlọ́run aṣọ yín. Ẹ jẹ́ tọ́jú ẹ̀.
Aláwa ni.
Nǹkan tá a bá fi pamọ́ ló máa
Ló máa níyì, ló máa níyì.
Bẹ́ẹ̀ bàbá mi. Bẹ́ẹ̀ bàbá mi.
Tó àwọn tó ń bọ̀, àwọn kéèké, kí ni ìmọ̀ràn yín fún wọn, àwọn tó ń bọ̀, àwọn kéèké?
Ah, kò sí ìmọ̀ràn mi kankan fún anybody tó ń bọ̀ ju pé be yourself.
Máa àti sọ́lẹ̀ kan, bàbá rẹ ní bálà ọ̀là ò ń yá, irọ́ ni o. Irọ́ ni bàbá mi. Ntọ́lọ́hún ṣe á ṣe o. Tó bá wá rán yàn sí yàn, torí bí yóò bá wa bá a ṣe ń ronú nìyẹn. Tó bá wá rán yàn sí yàn, ẹni yẹn ò ní rí àléébù ẹ̀ kankan.
Tàbí ṣe é.
Á dẹ̀ ṣe gbogbo ohun tó fẹ́ ṣe. Mo má jókòó ti pé à torí bọ̀dá à alóore mo jẹ́ tí n bá súnmọ́ màá dé èèyàn láyé mi, ó ń tọ́ra ẹni o. Kádàrá tọ́lọ́ ń kọ́ mọ́ ẹ ọ̀tọ̀ o, kádàrá olóore ọ̀tọ̀ o. Right? Tó bá dé àsìkò, gbogbo wa la máa jẹ breakfast. Ìgbà tá a máa jẹ ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ló ṣọ̀tọ̀ọ̀tọ̀.
Bàbá mi, ó ṣe rí nìyẹn. Tó ní fújì kan tó upcoming artist tó bá lọ fẹ́, èmi fẹ́ ṣe number two, number three, number four, òun polówó number one yẹn ni. Bó o dẹ̀ ṣe máa rí mí ìtayé ẹ̀ máa fi tán nìyẹn. Be yourself, believe in prayer, má mingle, múra síṣẹ́ ẹ̀. Tó bá jẹ́ gàrí ló mu, máa mu gàrí ẹ̀ lọ. Because tó bá di ọ̀la, ẹni tó ń rò kó fẹ́ gọ sábẹ́ yẹn, tí Ọlọ́run bá gbé ògo rẹ̀ dé tó ju tẹ́ni yẹn lọ, wọ́n á pa ìtàn lé ẹ lórí, wọn ẹ̀ẹ́dẹ̀jọ ṣépè fúnra yín láti ni. So mú gàrí ẹ̀ dáadáa, dẹ̀kún fàdúrà. Ọlọ́run ọba aṣọ wa.
Àkànjí Adé Rashidi mi. Ẹhẹ́n, ó yá.
Mò ń relé mi ẹ̀ṣọ́ kò yí, mò ń relé mi ọmọ ẹ̀ṣọ́ kò yí o. Iṣẹ́ kò yí táwọn ẹlẹ́wọ̀n ń gbé wa lọ. Kò ṣe kò yí táwọn ẹlẹ́wọ̀n ń kó wọn lọ. Èmi relé mi Ọlábànjọ́ Kazeem Àríyá, mò ń relé mi ọmọ ẹ̀ṣọ́. Ibo lu yín yẹn náà?
Sàárẹ̀ Olúpàkó ni.
Ọmọ onígbà kó.
Olúpàkó sàárẹ̀, sàárẹ̀ Olúpàkó ni.
Ọmọ onígbà kó.
Olúpàkó, Olúpàkó sàárẹ̀.
Olùpàkó sáré, mò ń relé mi ọmọ ẹ̀ṣọ́, ọmọ ẹ̀ṣọ́ kò yí o. Ọlọ́run máa ṣọ́ gbogbo wa o.
Àmì o, a máa rí yín bá o. Tó ẹ̀yin Barrister, ó ń da, ó ń dùn, kò ní bàjẹ́ o lágbára Ọlọ́run. Iṣẹ́ fújì náà ò ní dàrú. Ọlọ́run á bá pẹ̀tù sí gbogbo, ó ń bọ̀ lókè, ó ń bọ̀ lódò. Ọlọ́run á bá ṣe gbẹ tí tá cool temper tí a gbádùn ẹ̀ dáadáa.
Mi lókè yìí ò ní jábọ̀ o, ẹ̀pà àgbò mímì lómi yóò dé wálé. Good one, bro.
Bye, God bless you. Ó dàbọ̀.